Kò ní bàjẹ́. Ilé wa, ọ̀nà wa, ìṣẹ̀ṣe wa, ayé gbogbo wa, ayé orílẹ̀-èdè wa, ayé àwọn ọmọ Nàìjíríà. Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Abdulrasheed Rafiu tí wọ́n jẹ́ president Olúwadábírà Ayọ̀ Multipurpose Cooperative Union pẹ̀lú àwọn ògbìmọ̀ wọn fún àǹfààní tí wọ́n tún fún wa. This is a donation. Wọ́n fún wa ní àwọn nose cover yìí pé ká fún everybody. Kì í ṣe kọ́nà ó jẹ́ pé ọmọ ẹgbẹ́ ni ẹ́ o, because nígbà tí akáyé tó wà nínú kínní, wọ́n fún wa ní 1,000 pieces ń gbé ká fún everybody tó wà ní agbègbè wọn ní nose cover, because bí nǹkan ṣe rí, a lè sọ pé gbogbo wa náà la lè afford nose cover. At least a ti bá àwọn kan pàdé tí wọ́n sọ pé ẹ ṣe lè fún wa, ṣe lè ṣe kinní kan, ṣe lè bá wa get ẹ̀. But nígbà tí wọ́n gbé sínú èrò, wọ́n ti wò pé ká kọ́kọ́ ṣe lè gẹ́gẹ́ bí àǹfààní tí a lè jẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, yàtọ̀ sí pé a jẹ́ ọmọ ẹgbẹ́. So à ń fi sọ fún wa pé àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan, arrangement ti wà bí nǹkan yìí ṣe máa dé inú ẹgbẹ́ wa. Àwa tá jẹ́ ọmọ ẹgbẹ́ Olúwadábírà Ayọ̀ tí ẹgbẹ́ wa wà ní abẹ́ òrùlé wọn, ẹ jẹ́ kí abẹ́ òrùlé eléyìí ẹgbẹ́ wọn, ẹ jẹ́ ká lọ sínú ẹgbẹ́ wa kí a lọ gba nose cover ń bẹ̀ ní ọ̀fẹ́ ni o. A ní gba ₦10 lọ́wọ́ wa. Ẹ má yẹ kí anybody sọ fún wa pé wọ́n ń gbowó, kò sí nǹkan tó jọ. Ìwọ tó bá ṣe ọmọ ẹgbẹ́ náà, tó jẹ́ ará àdúgbò tàbí ará agbègbè tí àti afford nose cover jẹ́ bákanbàkan bí nǹkan ṣe rí, tara ṣàṣà wá sí ilé ẹgbẹ́ wọn ní ẹgbẹ́ Solid Life Primary School, Orí Mẹ́rùnmú. Ibẹ̀ ni wọ́n ti ń distribute nose cover fún àwọn èèyàn ní ọ̀fẹ́. Torí ẹ̀ bá ṣe pack ẹ̀ fún yín báyìí, ẹ láǹfààní láti fọ̀ kẹ́ tó lò, kẹ́ iron ẹ̀ dáadáa. Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà wá bàjẹ́. Tó lédè ò bá bàjẹ́, Olúwadábírà Ayọ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ayé ààrẹ wa àtàwọn ìgbìmọ̀ náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Gbogbo ọmọ ẹgbẹ́ ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Abdulrasheed Rafiu pé wọ́n ṣe, wọ́n kú àtìlẹ́yìn wa o. Ọlọ́run máa gbé yín lọ́wọ́ sókè o. Alájẹṣẹ́kù.